Aláròye máa wí o.
Ẹ bá wa kìlọ̀ fún Sultan kó jókòó sí Sokoto ẹ̀, kó filẹ̀ Yorùbá sílẹ̀ o. Ohun táwọn èèyàn kan kò mọ̀ ni pé káwọn Fúlàní tóó dé sí Sokoto ní bíi ọdún 1803, ẹ̀sìn Islam ti wà nílùú Ọ̀yọ́, nítorí bàbá àáfàá kan ti wà nílùú náà tí wọ́n ń pè ní Alájà Ẹ̀ta, ẹni táwọn kan jí Kùránì ẹ̀ gbé tó jẹ́ Ṣàngó lálàáfin ìgbà náà padà bá a fi wá a ní bíi 600 là ń sọ yìí, nígbà táwọn Fúlàní ò tí ì sí nílẹ̀ Yorùbá rárá. Èyí ni pé kì í ṣàwọn Fúlàní ni wọ́n mẹ́sìn Islam wá sílẹ̀ Yorùbá, àti pé kì í ṣègbà táwọn Fúlàní dé làwọn mùsùlùmí tó wà nú àwọn ọmọ Oòduà gbogbo. Àmọ́ nígbà tí ìlú kan bá ń tòrò tó ń tòrò dáadáa ní Nàìjíríà tá a wà yìí, bí wọn ò bá tí ì fọ̀rọ̀ ẹ̀sìn wọbẹ̀, ìlú tàbí agbègbè náà yóò máa tò lọ. Ó dìgbà tí wọ́n bá mẹ́sìn kan dé tàbí tí wọ́n mú ẹlẹ́yàmẹ̀yà wọ agbègbè náà lohun gbogbo ó bá dàrú pátápátá. Ìyàlẹ́nu ló jẹ́ pé àwọn àáfàá kan dìde báyìí tí wọ́n ń tàbùkù àṣà àtiṣe Yorùbá, tí wọ́n ń rọ́ba fín, tí wọ́n ń sọ rádaràda lẹ́nu, tí wọ́n sì ń múra páwọn ń gbé sàríà bọ̀ ńlẹ̀ Yorùbá bí ẹni pé inú òkun ni wọ́n wà tẹ́lẹ̀. Fún ẹni tí kò bá yé, sàríà kì í ṣe ohun tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ńlẹ̀ Yorùbá o, ohun tó ti wà láàrin wa tipẹ́ ni. Ìdí nìyí táwọn bàbá wa fi máa ń sọ pé wọ́n dá sẹ̀ríà fẹ́nìkan tàbí máa dá sẹ̀ríà fún ẹ. Sẹ̀ríà yìí ti wà tẹ́lẹ̀, àmọ́ àwọn aṣáájú Yorùbá nílùú gbogbo rí i pé sẹ̀ríà náà kò dí àṣà àti ìṣe àwọn ọmọ Yorùbá lọ́wọ́. Láàrin àwọn Yorùbá, ẹ̀sìn kì í dájà sílẹ̀, èèwọ̀ ni, látayébáyé ni. Ayé la bá fá, ayé la bá mọ̀lẹ́, ọ̀sán gangan nígbàgbọ́ dé. Orin tó gbilẹ̀ láàrin àwọn ọmọ Yorùbá gbogbo nìyí. Nídìí èyí, nílẹ̀ Yorùbá, nínú ilé kan, kódà nínú ẹbí kan, onífá máa ṣe tiẹ̀, onímọ̀lé á máa ṣe mọ̀lẹ́ ẹ̀, àwọn onígbàgbọ́ náà sì máa ṣe gbàgbọ́ wọn. Bílẹ̀ Yorùbá ti rí nìyẹn látìgbà tá a sì ti ń bà bọ̀, nǹkan ò yí dande mọ́ wa lọ́wọ́ rí, ẹ̀sìn ò sì dájà sílẹ̀ níbì kankan. Àwọn tí wọ́n ń pariwo sàríà báyìí lóhun tí wọ́n fẹ́ẹ́ fi ṣe. Ó dájú pé kì í ṣẹ̀sìn ló wù wọ́n tó bẹ́ẹ̀, nítorí lórílẹ̀‐èdè yìí, nílẹ̀ Yorùbá la bá bàbá àáfàá Al-Alọ́ọ̀ gbé, àwọn bàbá aláàyá, àwọn bàbá aládàbí. Ilẹ̀ Yorùbá náà ni gbogbo wọn gbé tí wọ́n ti ṣe gbogbo iṣẹ́ oore tí wọ́n ṣe. Àwọn iṣẹ́ tó lóore àtàlùbáríkà nú jèyí táwọn àáfàá tó ń wówó àtorúkọ ń lé kiri báyìí lọ. Àmọ́ o, béèyàn bá ń wówó téèyàn sì ń wó kìkì, àwọn kinní kan wà téèyàn ò gbọ́dọ̀ ṣe. Ìyẹn náà ní kéèyàn kó ìparun báwọn èèyàn rẹ̀. Ẹgbẹ́ Sultan Sokoto ti kọ̀wé, wọn láwọn ń gbèjà àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá pé káwọn gómìnà jẹ́ kí sàríà wà níbi gbogbo. Mùsùlùmí onílàákàyè gbogbo mọ̀ pé léyìí kì í ṣèfẹ́, kì í ṣe pé Sultan fẹ́ràn ẹnìkan nínú eléyìí. Ọ̀nà láti fogun Fúlàní jà yín gbẹ̀yìn ni. Nígbà tógun náà bá sì dé, tí Fúlàní ń pa yín lọ́tùn tí wọ́n ń pa yín lósì, tí wọ́n ń fipá káwọn ọmọ yín, tí wọ́n ń gbáwọn èèyàn yín lọ, ọ̀rọ̀ náà yóò ti bọ́ sórí kẹ́ ẹ tó mọ̀ pé tán Fúlàní léyìí tí Sultan àtẹgbẹ́ ń ṣe. Àwọn gómìnà ilẹ̀ Yorùbá ti láwọn kò fẹ́ sàríà nítorí wọ́n mọ ohun táwọn èèyàn náà fẹ́ẹ́ fi ṣe ni. Bó bá jẹ́ tọ̀rọ̀ ẹ̀sìn lọ́dọ̀ Yorùbá, sàríà ti wà nílẹ̀ tiwa látayébáyé ni o. Àwọn tí wọ́n sì ń lò ó kò yéé lò ó títí dòní. Nígbà tí Buhari ní kí wọ́n ṣílẹ̀kùn fún gbogbo àwọn Fúlàní ilẹ̀ Áfíríkà kí wọ́n máa bọ̀ ní Nàìjíríà nítorí pé mùsùlùmí ni wọ́n, ọmọ ìyá kan náà làwọn ń ṣe. Àwọn àáfàá ilẹ̀ Yorùbá kan kágídí borí tí wọ́n ń dá sọ̀rọ̀ tí wọn ò mọ̀túmọ̀ ẹ̀ rárá. Nígbẹ̀yìn, nígbà tí Buhari fi kinní náà kógun jà wọ́n nílẹ̀ Haúsá, tí mùsùlùmí ń jí mùsùlùmí gbé gbowó, tí mùsùlùmí ń ta mùsùlùmí sóko ajínigbé, tí mùsùlùmí ń han mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ léèmọ̀, ojú gbogbo wa náà ni, ojú gbogbo wa ló jà. Ọ̀rọ̀ náà sì ti dohun aburú tààrà sí wọn lọ́rùn nílẹ̀ Haúsá. Ó di wàhálà kàǹkà ní Nàìjíríà níbi táwọn sójà ilé wa ti ń kú lójoojúmọ́. Bẹ́ẹ̀ ẹ̀sìn yìí náà wọ́n fi tan Buhari àtàwọn àáfàá tó kù. Ibi tó já sí náà ni gbogbo wa rí yìí o. Báwọn kan bá wà níbì kan tí wọ́n bá ní kẹ́ ẹ dá sàríà sílẹ̀ ńlẹ̀ Yorùbá, ẹ sọ fún wọn pé ẹ ní sàríà ń bí tẹ́lẹ̀ o. Bẹ́ẹ̀ ni kí gbogbo alákatakítí tó bá wà nílẹ̀ yìí gbé jẹ́. Ẹ má kógun Fúlàní jà wá. Ẹ má jẹ́ kó dohun tí Yorùbá ó dojú ìjà kẹni tó bá pèrè mùsùlùmí, tí wọ́n sì kó wọn mọ́ Fúlàní ńgbà tógun bá dé. Ọlọ́run ti dá Yorùbá, ó sì fún wa nísinmi. Ẹ má jẹ́ ká fọwọ́ ara wa fọ̀ràn sílẹ̀ wa o.
Ẹ jẹ́ kí Sultan fi sàríà ẹ̀ mọ́ ní Sokoto, káwa náà máa ṣẹ̀sìn tiwa báwọn bàbá wa ṣe ń sìn ín o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.